Àlàáfíà fún gbogbo etí tí ó ń gbọ́ mi ní ìkànnì yìí. Mo gbàdúrà wípé àlàáfíà Ọlọ́run tí ó tayọ ohun gbogbo kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, a ò ní ṣìṣe. Ní abala ìmọ̀ràn lówùrọ̀ yìí, a fẹ́ yànnàná ọ̀rọ̀ kan, mo sì ń bẹ̀ wá pé ká tẹ́tí bẹ̀lẹ̀jẹ́, ká farabalẹ̀ gbọ́. Lórúkọ Jésù, a ní ṣì sọ, a ò ní ṣì gbọ́, Sàtánì ò sì ní rọ́wọ́ mú. Bíbélì wípé ìjọba kí ìjọba tó bá yapa sí ara rẹ̀ kò ní dúró. Lórúkọ Jésù, a ò ní yapa. Nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ tí à ń ti ẹnu wa gbé jáde, mo máa ń pèdè kan wípé o ohun tó ò ní o ò lè fún yàn, ṣùgbọ́n ọ̀rọ̀ ni máa ń bá mokúmorò wá. Gbọ́ mi, kì í ṣe pé màá kàn déédéé yọ a phrase of word pé o what you don't have you can't give. No, it may have lot of meaning, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tá a bá ń bá bọ̀, tá a bá yáwèdè lò pé ohun tó ò ní ò lè fún yàn, á ti lóye pé o níbàámu pẹ̀lú ohun tá a ti ń bá bọ̀, òun lọ̀rọ̀ yẹn bá lọ pé ohun tó ò ní ò lè fún yàn. Gbọ́ mi, ẹ̀là lọ̀rọ̀, ẹ̀là lọ̀rọ̀. Wọ́n ní àìsọ̀rọ̀ yọrùn ló pa baálẹ̀ alàgùsí tó nírè pọ́npọ́n la ó ṣe lọ́la. Ẹ gbọ́ mi, tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa yọ kò mú òkun rẹ̀. Sátánì ò ní gba ẹnu wa fi ọ̀rọ̀ ẹnu wa ṣe ìdẹ̀kùn fún ẹlòmíràn, kò ní lo ọ̀rọ̀ wa fún ìṣubú ẹnikẹ́ni. Níyìn afẹ́sáré yànnàná lórí ẹ̀là ọ̀rọ̀ àwọn nǹkan tí ó máa ń dàbí pé ó wọnú ara wọn. Ẹ gbọ́ mi yéké. In English adage, they always say there are two sides to every coin, and which is true. Bẹ́ẹ̀ bá mú owó kọ́bọ̀ lọ́wọ́, ẹ rí i pé ojú méjì ní gbogbo owó ní. Ilẹ̀kùn bí ó ṣí sínú ilẹ̀kùn àgànràndì yóò ṣí sóde. Ojú méjì ní ìlú gángan ní. Kí ni mò ń sọ ni wípé ọ̀rọ̀ nílé ayé yìí, bó ṣe níwá ló ní ẹ̀yìn, ó ní mímọ̀ gbọ́. Ẹ̀jọ̀ ẹja kíyèsára, ẹja máa la ọ̀rọ̀ wa yékéyéké. Níyìí à ń sọ wípé nípa ti ẹ̀mí àti ní ti ara. Gbọ́ mi, ní ti ara, ntí ń bá ní mi lè fún yàn. Ẹni tí ó daṣọ fún ni wọ̀, tọrùn rẹ̀ la kọ́kọ́ ń wò. Ìyẹn ní ti ara. Òtítọ́ ọ̀rọ̀ pọ́n sí ni ọ̀rọ̀ yìí tí ò ní ẹja bákan kò lójú mìíràn nínú ti ara. Ṣùgbọ́n when it comes to spiritual context, ní ti ẹ̀mí, we need to be very cautious of this say. Why? The power of God is unlimited, one, and two, God is very dynamic in his operation, and the mystery of God cannot be unraveled by any man except the token that is given to you and I from God. Nobody is an island of knowledge. Therefore, I cannot and I have no right to despise anybody's knowledge or say. But rather, we can complement or help one another where there may be an iota of defect. What am I saying? Kí ni mò ń sọ ni wípé òtítọ́ pọ́nbélé ní wípé o ohun tí mi ò ní mi ò lè fún èèyàn. Òní ní ìsìn mo ṣe dúró lọ́wọ́ èmi gangan bí àmì ní ju ₦2 lọ lọ́wọ́ òun ní kí n yá òun 10,000, bó mo ti fẹ́ rí? Bóyá èmi gan tí mi ò dá bàtà ní tó ní yọ ń bàtà, ibo mo ti fẹ́ rí? Ṣùgbọ́n ní ti Ọlọ́run kò rí bẹ́ẹ̀ o, rárá o. Ọlọ́run wa is the one who can bring million, billions, trillions out of zero. He will bring multiple, not just something, out of nothing. That is our God. Ọlọ́run yìí ní agbára. Nípa báyìí, the theory that what you don't have you cannot give, you wish that it is hereby defied. What am I saying? Ọ̀rọ̀ tá a bá ń sọ bọ̀ ni ó sọ bọ̀. Bóyá gbólóhùn yìí wà ní ìbámu àbí irú ìtumọ̀ tí ó mú wá Létí àwọn tó ń gbọ́ àti nínú ọkàn wọn. Ẹ jẹ́ ká sáré wò nínú ìwé mímọ́. Èlíṣà, Èlíjà, ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo wọn. Pọ́ọ̀lù, Pétérù, gbogbo wọn. Àrèkà Èlíṣà k'Èlíjà tó pé ó ń sin ẹran, ó ń da ẹran. Ìgbè Èlíjà pé tán ló mú gbogbo ẹ̀ ló. Àgbẹ̀ gidi sì ni Èlíṣà tó ní àjàgà ẹran tó fi ń tulẹ̀ kó tó di pọ́lọ́run pé. Nínú ìwòye mi, mo fẹ́rẹ̀ gbà wípé àgbẹ̀ aládàá-ńlá gan ni pàápàá. Ló bẹ̀rẹ̀ ló fi gbogbo ẹ̀ lẹ́lò ń tẹ̀lé Ọlọ́run lẹ́yìn. Pétérù apẹja ni. Ńgbà tí ó tún rí Jésù tó padà sí ìdẹ́jẹ́, Jésù tó padà pé àní o máa bọ́ àwọn àgùntàn mi, máa ṣe apẹja ènìyàn. Ṣùgbọ́n láti gbà wọ́n ti fi àwọn iṣẹ́ tó ń ṣe sílẹ̀, ẹ̀yin náà mọ̀ pò níbi ilé ayé ó ṣe rí pẹ̀lú wọn. Ṣùgbọ́n ẹ wá rí wọn nígbà tí àwọn ọmọ ẹ̀yìn lọ sí tẹ́ḿpìlì láti lọ gbàdúrà, tí ènìyàn ṣagbe lọ́dọ̀ wọn. Ó ní kí wọ́n fóun ní nǹkan tó rá lágbẹ́ tí mọ̀ bóyá ó wà bí tí ó jẹ tí ó wọ̀ ló nílò. Ṣùgbọ́n ohun tí a gbọ́ tí àwọn ọmọ ẹ̀yìn àwọn àpọ́sítélì, tí àwọn àpọ́sítélì tó jẹ́ ọmọ ẹ̀yìn sọ ni wípé o wúrà fàdákà àwa kò ní, ṣùgbọ́n ohun tí àwa ní, ẹ máa wò, wọn ò ní ohun tí yẹn ń retí lọ́dọ̀ wọn, ṣùgbọ́n táwa ní làwa fi fún ọ. Wọ́n fún ní nǹkan tí ẹ̀mí tó sì wúlò fún tó jẹ́ ìyanu, ṣùgbọ́n tara tó ń retí wúrà fàdákà ọrọ̀ kò ní. Bẹ́ẹ̀ náà ìwọ ìránṣẹ́ Ọlọ́run, ọmọ Ọlọ́run lónìí, ọ̀tọ̀ ní tán retí. Wọ́n retí swag, wọ́n retí packaging, wọ́n retí kó o ti máa lo mọ́tò, wọ́n retí pé kí o ti máa gloss, gbogbo ẹ̀ ti máa dán tó. Kíyèsára o, kì í ṣẹ̀ṣẹ̀ fún wa o. Gbogbo wa lóhùn ká ní package, ká ní mọ́tò, ká ní gbogbo ẹ̀, ká fò lókè kógo ti fọhùn. Ṣùgbọ́n tí ò bá tí ì takoko tàbí tó ò bá wà lọ́nà tọlọ́run, Ọlọ́run ìjà ṣàṣedànù kóhùn wájú mi oníṣẹ̀ṣẹ̀, Ọlọ́run ìjó fọ̀ sí wa. Ẹ jẹ́ àkíyèsára nítorí táwọn èèyàn ń sọ nípa wa tá à ń gbọ́, káwa náà fẹ́ sọ pé a fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́, a ò ní wọnú ewu, Sátánì ò ní rí wa mú o. Àwa tá a sì ń fáwọn ìránṣẹ́ Ọlọ́run nímọ̀ràn tàbí àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ àkíyèsára. Mo ti sọ nínú ìkànnì kan tí ìránṣẹ́ Ọlọ́run kan ń sọ wípé tó o bá ti wà nújọ ẹ̀ tàbí tó ń wá sí prógráàmù yìí, táìdé yóò yí padà, lọ wá nǹkan ṣe sọ́rọ̀ ara rẹ̀. Ẹ jọ, kí ni kó wá ṣe sọ́rọ̀ rẹ̀? Ṣé ó lọ ṣògùn owó ni? Ṣé kó lọ jalè? Kí ni kó lọ ṣe? Ẹ jẹ́ àkíyèsára, nítorí pé èèyàn ò lówó lọ́wọ́ kò túmọ̀ sí pé kò lè fún mi nímọ̀ràn. Torí mo jẹ́ pásítọ̀, Ọlọ́run lò mí, ò túmọ̀ sí pé mi ò lè nímọ̀ràn. Ẹ wo Jẹ́tù àná Mósè, ó fún mọ̀ràn ẹni tó ní ìmọ̀ràn ní àkókò yẹn. Kò wò pé Mósè ti tó tán, ẹni Ọlọ́run ló ń gbóhùn Ọlọ́run dàrẹ́ẹ̀tì, ṣùgbọ́n fún Mósè nímọ̀ràn. Ẹ̀já kíyèsára, ẹ má jà gàjọgbọ́n lọ. Mò ń bẹ̀ wá ni, mò ń rọ̀ wá. Èmi náà tẹ̀sí wòye ọmọ yín mo jẹ́. Ẹ pè mí láwọn ìkànnì, bóyá orí fóònù àbí WhatsApp, ẹ bá wa sọ̀rọ̀ èyí o. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ bá rẹ para wọn kò tọ̀rọ̀, ẹ má fi pamọ́ wọn. Àní forí ru ìbínú Ọlọ́run, a ò ní kọsẹ̀. Kí ni mò ń sọ ni wípé èdè wípé ohun tá à ní àlè fún ni. Ẹ wo Èlíṣà tá à ń sọ yìí, ọlọ́lá Súnímù, obìnrin ọlọ́lá Súnímù, ó lówó ní gbogbo, kò lọ́mọ. Ṣùgbọ́n nípa àkíyèsí ẹ̀, ó rí i pé ìránṣẹ́ Ọlọ́run tó ń kọjá gbogbo gbàyà aláṣọ kan, aláìní ni. Ó kọ́lé fún pé kó máa débẹ̀ kó máa sinmi, ó pèsè fún àìní ẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kan, Ọlọ́run lòun náà láti bá àìní tóbìnrin náà pàdé. Ṣùgbọ́n àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ka Bíbélì, ṣùgbọ́n Ọlọ́run tún ṣe ìyanu, ó tún fàjùlọ hàn nígbà tí Sátánì ò lè ṣe kó má nọwọ́ sínú ìyanu Ọlọ́run kọ́, ìránṣẹ́ Ọlọ́run kọ́. Èlíjà ti gbàdúrà, ọmọ ti dé, ṣùgbọ́n ẹ̀wọ̀ ọmọ padà kú. Ṣé Èlíjà ló ṣe ni? Èlíṣà kọ́. Ṣùgbọ́n ó yí Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run fi àjùlọ rẹ̀ hàn. Ohunkóhun tó ń kó là kọjá, ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, torí ìyà òṣẹlẹ̀ yóò ń tà ńlá kọjá tí ò bára mu, ó ń yẹ ìgbàgbọ́ wa wò. Má ti torí tó ń là kọjá, bó o ti gbàwé, ti gbàdúrà, kó o ti torí ẹ̀sìn Ọlọ́run tíṣù fẹ́ kó o ṣe náà nìyẹn. Ó ṣe sí Jóòbù, ó ṣe sáwọn ènìyàn ńláńlá. Má ti torí ẹ̀ sọ ohun tí ò yẹ, má ti torí ẹ̀ kẹ́gùn àwọn tí Ọlọ́run rán. Yóò dára fún wa, ò ní kọsẹ̀, a ò ní ṣìṣe. Èé o, àrí Èlíjà náà, ọ̀gá Èlíṣà, èé o, àmọ́ láláṣọ kan, àmọ́ ìgbé ayé ẹ̀, ṣùgbọ́n ẹ wá agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Jésù Kristi Olúwa wa, ẹni tó tọ̀ wá, ó ní kọ̀lọ̀kọ̀lọ̀ níbi tó ń forí pamọ́ sí, ṣùgbọ́n ọmọ ènìyàn ò ní lé, òun ò ní lé. Jésù ń wọ̀ káàkiri ni, ṣùgbọ́n òun lolúwa ohun gbogbo, òun lolúwa ohun gbogbo. Bọ̀dà Pọ́ọ̀lù àpọ́sítélì, ẹ tiẹ̀ jẹ́ kí wọ́n á kà yẹn nínú ìwé mímọ́ ká tó fi àdàgbà rọ̀ lórí ọ̀rọ̀ tá à ń yànnàná rẹ̀.
Ẹ wo inú ìwé Kọ́ríńtì kejì, ẹ̀pìsítélì rẹ̀ sí àwọn ará Kọ́ríńtì, ẹ̀pìsítélì kejì, orí 6. Ẹ jẹ́ ń ka ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 10. Ẹ bá ní délé kó lọ ka Bíbélì rẹ̀. Ṣùgbọ́n lí ohun gbogbo, àwa ń fi ara wa hàn bí àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, nínú ìpọ́njú, nínú àìní, nínú wàhálà. But in all things approving ourselves as the ministers of God in much patience, in affliction, in necessities, in distress. Now verse 10. Bí ẹni tí ó kún fún ìbìnújẹ́, ṣùgbọ́n àwa ń yọ̀ nígbà gbogbo. Bíi tálákà, ṣùgbọ́n àwa ń sọ ọ̀pọ̀lọpọ̀ di ọlọ́rọ̀. Ẹ wo tálákà tó ń sọ àwọn èèyàn di ọlọ́rọ̀. Bí ẹni tí kò ní nǹkan, ṣùgbọ́n àwa ní ohun gbogbo. Yes, àwọn èèyàn ń wò wá bí ẹni tó ti rù tán, táyé rẹ̀ ti tán, táyé rẹ̀ ti ṣá málámálá, ṣùgbọ́n àwa ní Kristi, a lóhun gbogbo. As sorrowful yet always rejoicing. Yes, ẹ̀yin wò wá fún ojú wa korò, arù gangan, àwẹ̀ ti báyé rẹ̀ jẹ́, kòrò oúnjẹ jẹ. Bẹ́ẹ̀ ni Jésù Olúwa wá gbé bẹ́ẹ̀, Paul gbé bẹ́ẹ̀, àwọn tó ti ṣáájú gbé bẹ́ẹ̀. As poor yet making many rich, as having nothing and yet possessing all things. Therefore, in spiritual context, you can give what you don't have, but it depends. But on the other hand too, you cannot give. Oh, if you don't have virtue, you don't have holiness, you don't have righteousness of God, how will you teach people virtue? How will you teach them holiness of God? And I want to believe these people who are saying that what you don't have, you can't give, they are very, very right. Only that it has to be well crossed out. You can't give. You don't have Holy Spirit. You don't know anything about Christ. How will you give what you don't have? Therefore, I'm imploring you to earnestly ask God to give you that which you are lacking. I don't want you to be like the sons of Sceva. They want to imitate Paul Apostle. Wọ́n ní àwọn afi eyín kan lórúkọ Paul tí àyẹ̀wò tó ń wàásù. Ṣùgbọ́n ṣé wọ́n mọ Jésù? Ṣé wọ́n ní ẹ̀mí mímọ́ bí Paul ṣe ni? Ṣé irú ìtara ọkàn tí Paul ní? Ṣé irú ìyà tí Paul ń jẹ ni wọ́n jẹ fún eré? Àwọn fẹ́ máa fi ṣọ̀nà àti jẹ kẹ́ẹ̀kẹ́ lè yọ kí wọ́n lè gbégbé ayé rọrùn. Ṣùgbọ́n a rí ohun tẹ́mi èṣù ṣe fún wọn. Ìyẹn tí wọ́n ní, wọ́n fẹ́ máa ṣàfarawé Paul, wọ́n fẹ́ fún níyàn, wọ́n kàn àbùkù bọ́ ọbẹ̀. Ṣùgbọ́n Paul ní èyí tí Paul ní, ó ń fún àwọn ènìyàn. Ó ní ẹ̀mí Ọlọ́run, ó ní agbára Ọlọ́run, ó ní àṣẹ Ọlọ́run. Ọlọ́run pè é, Ọlọ́run rán níṣẹ́. Lótìtọ́ ní ìdojúkọ, lótìtọ́ ẹ̀gàn wà náyé rẹ̀, lótìtọ́ ebi ń pa, lótìtọ́ ó ní àwọn ìdojúkọ àti ẹ̀gàn, ṣùgbọ́n ohun tó ní, òun ti ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló ṣe lè sọ pé lọ́wọ́ Kristi Olúwa lèmi ti gba ètí mi fún yín pé Kristi Olúwa lóru ọjọ́ náà, lọ́wọ́ Olúwa làwa ti gbà bí ìránṣẹ́ Ọlọ́run tí a ordain ká tó lè sọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe pé àkànyà àwọn iṣẹ́ ìránṣẹ́, àṣìṣe lábẹ́ àwọn bàbá, a dẹ̀ lọ sílé ẹ̀kọ́ Bíbélì nípa oore ọ̀fẹ́ Ọlọ́run dẹ̀ ti pè wá fúnra rẹ̀. Àmọ́ aníṣẹ́ lọ́wọ́ kó tó di pé Ọlọ́run ká fi iṣẹ́ sílẹ̀. Kì í ṣe àyàbá. Àdẹ̀mọ̀ ìyà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a jẹ kó tó di pé a gbọ́ràn pé dandan ṣe iṣẹ́ mi ni o lọ ṣe fi iṣẹ́ ara sílẹ̀. Kò sì rọrùn, ẹ má jà tanra wa jẹ. Ẹni tó ti ń gbowó gidi bí iṣẹ́ ìjọba kó fi sílẹ̀ kó wá máa wàásù kiri láì mọ iye bí owó wọlé àbí ò wọlé èé o. Ṣùgbọ́n síbẹ̀ àwa ju aṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ wa. Èyí tí Ọlọ́run fún wa, òun là ń pọ́n síta. Ṣùgbọ́n síbẹ̀ yìí ò fààyè gbéraga sílẹ̀ fún wa káríra wa bí ẹni tó ti ní tán tàbí bí ẹni tó mọ̀ tán. Yóò dára fún wa, a ò ní ṣìṣe. Mo gbàdúrà, gbogbo ìwọ tí wọ́n náà nílò ẹ̀bùn Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run tó ń wọ̀n ọ́ láti ṣiṣẹ́ fọlọ́run, ṣùgbọ́n tó ní weakness one way or the other, mo gbàdúrà, Ọlọ́run tó ń fi fúnni lódùlódù tí kì í bá ní wí kó yàǹda fún ọ ẹ̀bùn ẹ̀mí mímọ́, orí ọ̀fẹ́ tó nílò, ọgbọ́n, ìmọ̀, òye, ààbò, orí ọ̀fẹ́ ẹ̀mí ìrẹ̀lẹ̀, ohun gbogbo tó nílò láti ṣe bí Ọlọ́run ṣe fẹ́, bí ọkàn Ọlọ́run kò fi fún ọ, kí gbogbo wa nígbà tí Kristi yóò farahàn, a ó bá jọba. Àlàáfíà fún ọkàn rẹ ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Àmín, àmín.